Kaftan TV Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà.
Abala ìmọ̀ràn la wà yìí. Ìmọ̀ràn tòní ni a ó máa bára wa sọ̀rọ̀ lórí àgbà. Bẹ́ẹ̀ ni, àgbàlagbà. Wọ́n ní ipò àgbà dára púpọ̀. Ipò àgbà dára, òun ni ó sì wù gbogbo wa ká dépò àgbà bí ọba mi òkè bá ti lọ́wọ́ sí i. Bọ́n bímọ ní mọ̀jẹ̀sín kó ń rákòrò bí ò tiẹ̀ rí nǹkan tó dára, bí wọn ò bí nílé tó dára gan jùjùjù bẹ́ẹ̀ lọ, bọ́lọ́hun ọba mi òkè bá ti fọwọ́ sí wípé yóò dàgbà, yóò kúkú dàgbà náà ni. Ẹ̀yin àgbà tí a ti wá wà nípò àgbà, ẹ jẹ́ mọ́ sí wa nígbẹ́rẹ́ ìpàkọ́ láàárọ̀ tòní wípé báwo la ṣe ń lo ipò àgbà yìí? Ǹjẹ́ ẹ̀yin fàgbà tí yín rẹ́ ọmọdé jẹ ni? Wọ́n ní olórí ẹbí fẹ̀ dé, ẹ jẹ́ àṣẹ tá a ṣe oje. Bó bá wá kúkú dé ńkọ́, ẹ̀yin náà mọ̀ ìpá àgbàyà lólórí ẹbí, kí ni ó sọ? Yóò máa gbé gbá kan bọ̀ kan nínú. Ẹ rí wípé ẹ ti ń fàgbà yín wọlẹ̀. Wọ́n ní ẹ jẹ́ jẹ́ ntẹ́ jẹ́ ń bí bẹ́ẹ̀ bá fi lè gbé délé báyìí, tó bá da jù ń bẹ̀ mọ́ ni màmá ó gbà lọ́wọ́ wa. Bó o lẹ ṣe ń ṣe tì yín mọ̀mọ́, àgbà yín ti wá di ti wí, wọ́n ti wá ń fàgbà yín wọlẹ̀. Ẹ̀yin ẹja mọ̀ tá à ń ṣe. Ṣe bẹ́ẹ̀ mi ṣe làgbà nínú ẹbí yìí, n tí n bá sọ làbẹ́gẹ́ nínú ilẹ̀ 10 yẹn, ẹ yọ̀ǹda márùn fún mi, ẹ̀yin bíi 15 tó kù, ẹ lọ́ọ́ máa pín márùn tó kù, torí pé ẹ̀yin làgbà lé. Ẹ wá wò pé kí ni kẹ́ ẹ ṣe, kẹ́ ẹ máa fi ipò àgbà, kẹ́ ẹ máa fi rí àwọn ọmọ tí ń bẹ lẹ́yìn yín jẹ. Ẹ tún wá torí pé ẹ ti dàgbà láàrin abúlé, gbogbo ìsákọ́lẹ̀ tọ́ba ògbà tí baálé ògbà lọ́wọ́ àwọn aráàlú, torí pé ẹ̀yin lẹ dàgbà jù láàrin àbàwọn, ẹ wá ń gbà sákọ́lẹ̀ tí ó tọ́ sí yín. Ẹ má gba ohun tí ó pa yín o. Ẹ jẹ́ àmọ́ tá à ń ṣe. Béèyàn bá wà nípò àgbà, ṣépò Ọlọ́run ló wà ní sẹ́yìn ẹ ti wá di Ọlọ́run? Bẹ́ẹ̀ bá wá dàgbàdàgbà bá àríró ẹ̀rí sẹ́yìn lè di Ọlọ́run ọba ni. Ẹ jẹ́ àmọ́ tá à ń ṣe o. Ẹ̀yin ọmọdé tí ẹ wá wà nípò ọmọdé lónìí, àwa ọmọdé tá a wà nípò ọmọdé, ẹ jẹ́ àbọ̀wọ̀ fágbà. Wọ́n nítorí pé bọ́mọdé bá ti bọ̀wọ̀ fágbà, ó di dandan kó náà ó dàgbà. Olórin kan ló kọ láyé àwọn baba ńlá baba wa kan ló kọ, wọ́n ní pẹ̀lẹ́pẹ̀lẹ́ pẹ̀lẹ́pẹ̀lẹ́ là ń ṣe fágbà. Bàbá ti ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ fágbà, wọn lágbà ọ̀kan ni. Ẹ jẹ́ á ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́, ẹ má jẹ́ àtọ́jú ilẹ̀ mọ́lẹ̀. Ẹ jẹ́ á ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ torí wípé ọmọdé ìní ń bọ̀ wá dàgbà bó dọ̀la. Ńgbẹ̀ yín bá ti wá ń tọwọ́ bọ àgbà lé yín lójú, tẹ́ ń tọwọ́ bọ àgbà lu yín lójú, àwọn àgbà tí ń bẹ lábàá yín wọn ò lè sọ̀rọ̀ bí ẹ bá wà, torí pé ṣéǹjì ń bẹ lọ́wọ́ rẹ̀. Rántí o pé wọn náà ń bọ̀ nípò àgbà tí wọ́n wà. Àwa wíta ìwí, bàbá òun wá fẹ́ kọjá, kò kúkú mọ̀ bóyá ọkọ̀ òun ti dọ́dọ̀ òun pín tó ọdún báyìí. Bàbá sórí yín ò pé ni, bàbá ṣe é ṣe kínní ni, kí ló dé? Torí pé wọ́n ti wà nú ọkọ̀, bàbá ń fẹsẹ̀ rìn. Rántí o pé bí bàbá ò bá tiẹ̀ lówó lọ́mọ, ó sì lọ́lọ́run ọba. Má wàá torí ipò tọ́lọ́run tù ọ́ sí lónìí kó wàá máa ṣàgbà ń játijàti. Ẹlòmíì àgbà míì àdó lẹ́nu gétè yóò ní ẹ yá yá bá ń ju bàbá òun síta, bá ní kí bàbá wo máa lọ, bàbá wo ní lọ, ìwọ náà ń bọ̀ ń pò bàbá òun. Láì tiẹ̀ láì kò sátúnwé asán bẹ̀, òun bọ̀ nípò tí bàbá òun wà, bó lówó bíi kàsí nǹkan, òun bọ̀ bẹ́ẹ̀. Gbogbo wa la ó dàgbà tá a darúgbó. Ẹ jẹ́ àbọ̀wọ̀ fágbà. Ipò àgbà ipò ẹlẹ́gẹ́ ni. Ẹ̀yin tẹ́ ti wá wà nípò àgbà, ẹ̀ ní jábọ́ o. Yálà ẹlòmíì á máa sọ pé bí n bá ti lówó, bí n tiẹ̀ ju ọmọ ọdún 20 ọdún lọ, mo ti dàgbà nù. Irọ́ ni o. Wọ́n ní bọ́mọdé bá láṣọ bí àgbà, kò lè lákìsà bí àgbà. Àwọn àgbà wo la lákìsà? Ṣàkìsà sọ là ń sọ yóò. Àkìsà tó tún ju taṣọ lọ. Èyí náà fi ń sọ bẹ́ẹ̀ wípé bọ́mọdé bá láṣọ bí àgbà, kò lè lákìsà bí àgbà. Àwọn àgbà fìrìyọ̀yọ̀, àwọn àgbà tọ́lọ́ ọba mi òkè gbà fún mọ́tòrí pé olówó wájú ọmọ 50 ọdún ni mo ti dàgbà nu. Èyí tàgbà ń ṣe ẹlòmíì yóò wá kólẹ̀kẹ̀ ọwọ́, yóò lóun joyè lọ́mọ 40 ọdún, yóò máa ṣe gàrà, yóò máa ṣe gàrà. Ẹ̀ á lóun ti dàgbà, ó fẹ́ mọ jẹun, ó fẹ́ mọ tò síbi táwọn àgbààgbà ń tò sí. Má bá fún ọ lóyè, rọra lò ó, torí tí ń bẹ lọ́wọ́ rẹ̀ náà ṣe fún ọ lóyè. Àwọn míì á wò pé ipò yìí bàbá rẹ̀ ló tọ́ sí, àmọ́ bàbá ti dágbére fáyé láìtó ọjọ́. Ẹ jẹ́ àfi tàwọn ọmọ ẹ̀ lọ́rẹ̀ torí iṣẹ́ ribiribi tí bàbá wọn ṣe láàrin ìlú. Wọ́n wá fún ọ lóyè tó yẹ kí bàbá ńlá bàbá rẹ̀ ó jẹ. Ó wá wò pé tó o ti wá joyè òun, ìwọ náà ti o ti dàgbà nu, ọ wà mọ̀ fọn ta, ọ mọ̀ fọn tu, ibi tí òye kan ti gbóhùn ẹ̀ náà ti ń bọ̀. Ẹ̀yìn àgbà kankan wàá jọ ọ́ lójúmọ́. Bẹ́ẹ̀ bá ti àwa wà nípàdé àwọn àgbà wọn, o ti gbàgbé pé àwọn tó tó bàbá rẹ̀ bí lọ́mọ ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀, Ọ wà máa ọ máa sọ̀rọ̀ sí wọn bí ò ṣe yẹ. Ọlọ́run sì wàá tò ọ́ sípò olórí, àwọn àgbà fìrìọ̀yọ̀ kan wá joyè lábẹ́ rẹ. Ọlọ́run tò ọ́ sípò olórí, bóyá olórí ẹgbẹ́ kan ni ọ́ láàrin ìlú, olórí olóyè kan ni ọ́ láàrin ìlú. Àwọn ọmọ Ọlọ́run wá tò ọ́ sípò, àwọn tó lè bí bàbá rẹ wá joyè lábẹ́ rẹ. Ó wá ń wò pé bàbá, mo ti ní tí n bá ń sọ̀rọ̀ kẹ́ ẹ má máa sọ̀rọ̀. Rántí o pé ìwọ náà ń bọ̀ nípò àgbà. Ẹ jẹ́ á ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́, torí wípé bá a bá ṣe pẹ̀lẹ́, àgbà ó kàn ní. Ẹ jẹ́ á ṣe pẹ̀lẹ́. Ẹ̀yin àgbà náà, ẹ jẹ́ ẹ ṣe pẹ̀lẹ́ o. Ẹ fa àwọn ọmọdé tí ń bẹ lábẹ́ yín mọ́ra, torí wọ́n ní ẹyin ní ń dàkúkọ, ọmọdé ò ní bọ̀ wá dàgbà lọ́la. Iṣẹ́ yìí tó wù wá ká máa ṣe, gbogbo alálágbà ń di iṣẹ́ wa. Bẹ́ẹ̀ ni, bó jẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀ ni ọ́ ni, àgbà wà ń bẹ̀ kó o tó bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀. Àwọn kan ní tí ń sọ kó o tó máa sọ. Bó jẹ́ lérè orí ìtàgé ni ọ́, àwọn kan ní tí ń ṣiṣẹ́ tíátà yìí látàyè wáànù kí wọ́n tó kàn ọ́. Kódà mẹkáníìkì ni ọ́ ni, èyí tó bá wù kó yàn láàyò, ẹ̀yìn àwọn kan ló ti ń ṣiṣẹ́ yìí kan tó bí ọ̀gàn pàápàá wá wá torí pé ẹ̀yìn ẹjọ́ wá pàdé ra yín kò wá ságbà, torí pé Ọlọ́run ti gbà fún ọ. Rántí o, ìwọ náà ń bọ̀ ń pọ̀ àgbà. Ọlọ́run Olódùmarè kò wá ní fàgbà wa wọ́lẹ̀. Mo gbà á ládùúrà o, Ọlọ́run ò ní fàgbà wa wọ́lẹ̀. Ẹ jẹ́ kí n máa ṣẹnu mi ní dédé síbí láàárọ̀ tòní. Ẹ jẹ́ kí n máa ṣe bó ṣe máa lónìí. Ẹ jẹ́ máa ṣe báyìí, ẹ jẹ́ máa fèyí ṣe lọ kí n máa fàdàgbà ètò náà rọ̀ síbí lónìí. Lọ́la ní kẹ́ ẹ tún bá mi pàdé lákọ̀tún, lákọ̀tún ni o, ní kẹ́ ẹ tún bá mi pàdé lórí ètò Àkìrìkáyé lórí ìkànnì Kaftan TV Yorùbá. Ẹ̀yin o, ọmọbabìnrin yìí ló ń sọ fún wa wípé mo ń sọ fún gbogbo ẹ̀yin ará ilé tẹ̀ ń wò mí wípé ẹ má yí kú òǹbẹ̀, ẹ máa wò ó, kẹ̀sì máa láìkí ẹ̀ ní gbogbo ìgbà. Kaftan TV Yorùbá, níbi tí a ti ń ṣàfojúsùn ayé tó rẹwà. Ọmọbabìnrin náà rèé o, Adírọ́lákẹ́ Mercy lórúkọ tí bàbá sọ mí, Akílọ Sótù lórúkọ bàbá tó bí mi lọ́mọ, Ìbókà ló gbé mi níyàwó, Oǹdó ni mí, ẹkíyẹ ìjàmọ̀, ọmọ ajífàgógó dẹmu mi, ọmọ alápánṣápá inú ń bí wọn, òrìṣà ò dá wọn bẹ́ẹ̀ àdùn wọn, ọmọ alágbẹ̀dẹ amèlégele, ọmọ alágbẹ̀dẹ àmì ìdí lẹ́ṣẹ̀lẹ́ṣẹ̀, ọmọ oníṣìdá bẹ̀jì ọba gúnúgà nọ́tọ̀ àjànùwà náà sí èmi màáyò ó tún dòwọ́.
Kaftan TV là wà ń wò. Kaftan TV yìí kárí ayé. Kaftan TV là wà ń wò, ṣe ti gbọ́.
Tó ẹ̀yin èèyàn mi nílé lóko lẹ́yìn odi, ẹ jẹ́ ká máa wo Kaftan Television. Ibẹ̀ lẹ ti máa rójú lówó ọ̀rọ̀ tiwa. Ọ̀rọ̀ tẹ bá gbọ́ ń bí àwa la sọ ẹ, wọn ò ní fẹ́ lómi ìṣe wa. Ire o.
Kaftan TV Yorùbá, ẹ jẹ́ ká máa wò ó nígbà gbogbo. Èmi náà máa ń wò ó, èmi náà kó jẹ o, èmi náà la, èmi náà like ẹ̀.
Ẹ máa bá wa wo Kaftan TV gbogbo ìgbà, ẹ má gbé kúrò ńbẹ̀, ibẹ̀ ní kẹ́ ẹ dúró pa sí.
Ẹ̀yin aráalé, ẹ máa wo Kaftan TV o. Kaftan TV yóò ti gbẹ̀rẹ̀gẹ̀ jígẹ̀.
Kaftan TV Yorùbá, níbi tí a ti ń ṣe àfojúsùn ayé tó rẹwà. Ẹ máa bá wa wò ó.
Kaftan TV is the best.
Kápolówó ọjà kájé ó búgbájẹ́ o. Kaftan TV là wà ń wò. Kaftan TV yìí kárí ayé. Kaftan TV là wà ń wò, ṣe ti gbọ́.
Ẹ wo, ẹ máa wo Kaftan TV.
Kaftan TV Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà.